Fún ọdún 16 tó lógún ẹrú tó lógún ọ̀lẹ́mi. Kádàrá kan ò ṣeé kọ̀ ọ́lẹ̀ láìlò.
Tí káfífẹ́ kú pàjẹ́.
You are a very stupid woman fún òwe tó pa yẹn.
Tí yín máa fọ́ ni.
Ọmọ náà káládà tó lè ṣekú pọká.
Ọmọ tó bá fẹ́ lé mi fẹ́ kún pa jẹ, tí bá ní opportunity máa kọ́kọ́ lè fẹ́ kún kó ṣe bàṣàbàṣà.
Èmi sọ pé kò sí egungun ni.
Màmá bí ìdógún ìyẹn díẹ̀ díẹ̀.
Definitely èmi kọ́ ni mo bí ọmọ yìí.
Ọmọ yìí ò mórí ọlà wáyé.
Ta ló ká pátá ni?
Ó dá mi lójú pé mi kọ́ ni mo fún ẹ lóyún yẹn, ọ̀dọ̀ Dixon ló sì gbóyún yẹn wá.
Ẹ lè rírè rẹ̀ jẹ́ o.
Condition tiẹ̀ ti permanent.
Ọ̀rọ̀ gidi tí òbí máa ń bọ́ ọmọ sọ ni mo fẹ́ bá ẹ sọ, mo dẹ̀ fẹ́ kó tẹ́tí kó gbọ́ mi dáadáa.
Gbogbo nǹkan tẹ́ bá máa sọ, mo fi Ọlọ́run bẹ̀ yín, má jẹ́ kó kọjá 3 minutes.
Fẹ́ràn mi. Fẹ́ràn mi. Fẹ́ràn mi.
Daddy mi, nínú 3 minutes lẹ́tún ti pè mí lẹ́ẹ̀mẹ́ta.
Pápálẹ̀.
Nǹkan tí mo ṣe fún ẹ tó fi wò wípé mo deserve àwọn nǹkan tó ṣe fún mi.
Oúnjẹ wo ló tán? Nígbà wo lo ṣìrà kan ná? Wo bóyá kò bẹ̀rẹ̀ sí ní tẹ̀bà fún un. Bàjẹ́ àti wọn á fi ní òkèlè bíi mẹ́jọ mẹ́sàn-án, Ọlọ́run máa yó ni.
Ẹ ṣó wa òkè. Ṣé bíbí ilé ló ní kí ló máa tẹ̀ bá fún ọmọ ọdún mélòó ló ní kí máa tẹ̀ bá fún?
Ká má wulẹ̀ ká má wulẹ̀ ṣe owó lófò. Ọmọ yẹn jẹ́ kó wúlò láti kékeré. Ẹ jọ̀ọ́, ẹ bá wa fi gún ọṣẹ ajé.
Wèmi àti ẹjọ́ bí nígbà gbogbo nǹkan ni mo ti ṣe fún, mo ti fún food, mo ti fún lọ́yà, kò panu mọ́, ó ń sùn òun ọ̀run, ṣé mi nìkan ni mo bí ni?
Ṣé tó ń ṣe báyìí? Ìwọ gan ti burú jù, ó ti burú jù ó jàre.